Pẹ̀lú bí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn Mùsùlùmí, bá ṣe ń lérò wípé wọn yóò ṣe òkú, ìyún àdúrà ẹ̀yìn òkú tí wọ́n ní àwọn Mùsùlùmí ń pè ní fìdáù ní rẹpẹtẹ àti ní oníńlá fún gbajúgbajà àáfàá oníwàásí àgbáyé ní Sheikh Muyideen Ajani Bello. Níṣẹ́ ni àwọn ìjọ bàbá náà, ìyún ìjọ Ansarudeen Society, wọ́n bá ti jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tó jọ ọ́, nítorí pé nígbà ayé bàbá náà, gbogbo nǹkan ló fi ń tako àwọn ìsìnkú tó máa mú ìnáwó rẹpẹtẹ dání. Ìyẹn pé bàbá náà ó máa ń wàásù tako kéèyàn máa ṣe òkú, pàápàá kéèyàn máa náwó náírà lórí òkú. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ìlàríwó ló sọ káàkiri gbogbo ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀, pàápàá láàrin àwọn Mùsùlùmí, nígbà tí Sheikh Muyideen Ajani Bello tó jáde láyé lójijì lẹ́ni ọdún 84, 84 years, tó sì jẹ́ pé ọjọ́ tí bàbá náà jáde láyé ni wọ́n tètè lọ sìnkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn Ìsìláàmù. Ṣá o, ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ìyún ọjọ́ kẹjọ oṣù kejìlá tá a wáyé, the 8th of December 2024, ìní wọ́n ṣe àdúrà ọjọ́ kẹta táwọn Mùsùlùmí ń pè ní fidao, ìní wọ́n ṣe fún bàbá náà ní pápá ìṣeré Adámàsìgbà ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn pàtàkì pàtàkì ló wà níbi àdúrà ọjọ́ kẹta náà. Ṣùgbọ́n yàtọ̀ sí báwọn èèyàn ṣe ń retí wípé wọn yóò ṣe òkú Sheikh Muyideen Ajani Bello tí yóò ní ariwo nú, táyé yóò gbọ́ tọ̀run ó mọ̀, pàápàá bóyá ayẹyẹ àdúrà ọjọ́ kẹjọ tàbí 40 ọjọ́, níṣe ni ẹni tó jẹ́ alákòóso àgbà ìjọ Ansarudeen tí bàbá náà jẹ́ ọmọ ẹgbẹ́ náà, ìyún National Missioner of Ansarudeen Society, Sheikh Abdulrahman Ọlárẹ̀wájú, lásìkò tó ń sọ̀rọ̀ níbi àdúrà ọjọ́ kẹta náà ló mà jẹ́ kó di mọ̀ pé àwọn ò lè ṣe ayé òkú náà kó lágbára o, nítorí pé báwọn bá fi ń ṣe àwọn gbẹ̀ṣẹ̀ ni. Ó ní nígbà ayé Sheikh Bello, ó kóró ojú sí kí èèyàn kó máa ṣe òkú kó wá máa náwó rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ló ní báwọn bá fi lè ṣe àjẹ́ pé àwọn dalẹ̀ ni. Bàbá náà wá jẹ́ kó di mọ̀ pé nínú ẹ̀sìn Islam gan, kéèyàn máa ṣe àdúrà òkú yálà ọlọ́jọ́ 3, ọjọ́ 8, ológójì ọjọ́ ni, ó ní kò sínú Islam, kò sínú Kùránì, kò sínú àdíìsì, ṣùgbọ́n tó ní àṣà táwọn bá ń lẹ̀ pàápàá ní ilẹ̀ Yorùbá ìní àwọn dàpọ̀ mẹ́sìn Islam táwọn fi ń ṣe é. Lára àwọn àlejò pàtàkì tó wà níbi ayẹyẹ àdúrà ọjọ́ kẹjọ náà ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Hamzat àti ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ ọ̀gbẹ́ni Musiliu Smith ṣojú fún. Bẹ́ẹ̀ ni igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Báyọ̀ Lawal òun náà ṣojú fún gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni Ọ̀nàrẹ́bù Kamaldeen Adékílékún òun náà ṣojú fún gómìnà Nurudeen Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, ìyún Sheikh Abdulganiyu Ajigbọ́tọmọ kékeré, òun náà wà ní ìjókòó gẹ́gẹ́ bí ẹni tó ń gbàlejò àti láti máa kí àwọn èèyàn ńláńlá káàbọ̀ síbi ayẹyẹ náà.